Èyí tẹ́ ń sọ wípé wọ́n pé wọ́n ti dádé tàbí wọ́n ti nígbà tí Ajímọ̀bí ó fi wá joyè, ó ní fi ọba jẹ. Ajímọ̀bí ló fi kọ́lọ́run ọ̀fọ̀rùn kẹ ẹ̀ Sálíù ló fi jẹ. Nígbà ó dẹ̀ fi jẹ tán, nígbà tí ó gbé ìgbésẹ̀ tó tún á gbé láti fi àwa bá ìjọba, ó jẹ́ ká mọ̀ pé ntẹ́mi náà sì mọ̀ ni. Ó ní ní Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba kan náà ló wà ńbẹ̀. Tẹ́ bá ń gbọ́ àdèlé nǹkan kan, ẹba ẹyọ kan ni. Àwọn tí wọ́n wà lẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ bí olóyè, white cap chiefs ni wọ́n pè wọ́n. Nígbà tí ọba tó wà ńbẹ̀ ní ìsìn tó dọba, gbogbo àwọn tá à ń pè ní white cap chiefs, gbogbo wọn ni wọ́n ti dọba, gbogbo wọn ni wọ́n ti dọba. Tẹ́ ẹ bá dé Abẹ́òkúta, gbogbo àwọn tí ó yẹ kọ́ tí wọ́n máa ran paramount chief wọn lọ́wọ́, gbogbo wọn ò ní kílẹ̀ tí kò kọ́ bá ọba wọn Aláké, gbogbo wọn ló ti fi jọba. Bẹ́ẹ̀ náà ní Ilé Ifẹ̀, gbogbo wọn ni wọ́n ti fi wọ́n jọba. Bó wà ní tí wàá ṣe wá láti ayọ̀yẹ kó ṣàjẹ́ pé kí nǹkan rere tí wọ́n bá dá nímọ̀ràn fún wa yóò di wàhálà. Ọlọ́run wà lẹ́yìn wa, a ní ní wàhálà. Àwa mẹ́tò kìí ṣe pé wọ́n kọ́ wa, a gbọ́mọ̀ ni, a sì participate nínú rẹ̀. Ẹnìkan wà á dé lọ́sàn-án gan, ẹni tí ọ̀la ṣe yọrí rí, ẹni tí ọ̀la ṣe yọrí rí. Kọ́fọlọ́ ń bẹ̀yìn gbogbo tẹ́ ẹ ti gbọ́ ní dìgbòrò káàkẹ́ tó débì ńlá ti láyé yín yìí. Ẹ wá tún á sọ fún wọn tí wọ́n bá tún sọ báyẹn, ẹ mọ̀ ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ń sọ. Mo rán yín padà sí wọn ni o. Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan Balógun ọ̀rọ̀ lọ́wọ́ kọ̀rọ̀ lẹ́sẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ oyè ọwọ́ adókètè ní ò lè jẹ́. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run kọ́kọ́ lù yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o.